Àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá wa ń gbà yẹn, wọ́n ṣẹ̀ mí. Ọ̀yọ́ náà ló ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ ní last year, I think. Ọdún yìí náà ni mo lọ sórí set Tóyìn Aimakhu. Hotel kan wà tá a máa ń lodge sí, mi ní dárúkọ hotel yẹn. So báyìí dó hotel yẹn lálẹ́, àwọn ọmọ kéékèèké, àwọn g guys yẹn, wọ́n ti park àwọn ladies bike yẹn, á fẹ́ tó 200. Wọ́n náà ń ṣe birthday àbí nǹkan kan, wọ́n park ẹ̀ sí entrance àti wọ̀ hotel yẹn tá a máa gbé mọ́tò wọlé. Mo hàn títí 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 wọn, mo á wind up báyìí, mo kàn ń gbọ́ pé, "Ah, bọ̀bọ̀ eléyìí tiẹ̀ ní sá, ah, àsóhun náà tiẹ̀ ní séńjì lọ́wọ́." Ẹnìkan sọ pé kí ni òun kọ́ lónìí, òun kọ́ ni ó ní mọ́tò, ṣé mọ́tò yóò wá pọ̀ jọjú orí ẹ̀ lọ? Ìgbà kan sọ mẹ́ pé ẹ̀gbọ́n ẹ dúró ni o, àwa ń ṣe nǹkan lọ́wọ́ àwo. Mo ṣá mo ra ṣe kí ni, mo ra lẹ́gò sẹ́gbẹ̀ẹ́ kan tí n bá fúru wọn lẹ́sìn bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ pé àwọn Ọ̀yọ́ wọn lè búyàn kẹ́jẹ́ èèyàn gbẹ. So àwọn challenges yẹn pọ̀. I have faced a lot of challenges. Ẹ jẹ́ kí n sọ bí méjì mẹ́ta. Journey mi ní theatre industry, ó ní segment. Ní gbogbo ìgbà tí mo kọ́ṣẹ́ yẹn, tí mo sọ pé mo wà lọ́dà Alhaji Abisogun yẹn, tó fi di pé mo dẹni ara mi, tèmi náà máa gbà tí mo dẹni ara mi, mo quit. Mo quit torí ẹ mọ̀, ṣe mọ̀, èèyàn gbọ́dọ̀ struggle, ọmọkùnrin gbọ́dọ̀ struggle fún life ẹ̀. So mo lọ struggle. Nígbà tó yá, mo padà dé, mo wá produce film. Mo produce first movie mi ní 2007 ni mo produce first movie mi. 2006 la produce ẹ̀, 2007 ló jáde. Wọ́n pe title ẹ̀ ní Odò Láyé. Challenges tí mo face nígbà yẹn tó le jù, being the first time tí mo fẹ́ produce, àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá wa ń gbà yẹn, wọ́n ṣẹ̀ mí bọ́. A ti parí ìjà ń sìn, kọ́dà tún ti di bàbá àtọmọ. Ní gbogbo táǹgbà yẹn, mi sì ń ṣiṣẹ́, mo kàn kówó lẹ̀ fún movie ni. Role tí mo ní láti play, mo ní kó bá mi schedule ẹ̀ sí time tí mo bá dé láti ibi iṣẹ́. But in the process of pé mi ò sí around, àwọn kan ya fíìmù tara tí wọ́n lọ ni. Ẹ ti understand? So ọjọ́ tó yẹ kí n lò kọ́ ni mo lò, mo jẹ gbèsè, ṣe gbogbo ẹ̀ kí iṣẹ́ yẹn tó jáde. Iṣẹ́ yẹn lẹ́yìn ọdún kan, mo ní mo ṣe ní 2026, ó jáde 2027, lẹ́yìn ọdún kan ló ṣẹ̀ṣẹ̀ jáde. Ìyẹn jẹ́ challenges àkọ́kọ́ tí mo lè sọ pé mo face ní ìbẹ̀rẹ̀. But lẹ́yìn ìgbà yẹn náà, tó di pé bóyá Ọlọ́run tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣàánú mi gan, mo ra irinṣẹ́ lóríṣiríṣi. Ìgbà tí mo ra irinṣẹ́ yẹn, táwọn èèyàn tẹ̀ tí mọ̀ wá rárá, àwọn èèyàn, ó máa ń dùn mí gan. Ẹlòmíì kan lè dédé pè mí, "Lágbájá, ẹ fẹ́ bá a fẹ́ ya movie kan, ẹ máa play 40 scenes ní role tẹ máa ṣe." So tán bá ti sọ̀rọ̀ yẹn tán, tí mo ní, "Okay, no problem." Ṣe mọ̀ pé àti lè máa sọ̀rọ̀ owó gbà yẹn, next tó kàn máa sọ ni pé, "But camera yẹn la fẹ́ lò ó, kí lẹ fẹ́ ṣe fún wa báyìí o? Iṣẹ́ tẹ́ sọ pé mo fẹ́ play 40 scenes, iye camera tẹ́ kí n gba 300,000, èló lẹ ní?" Ẹlòmíín lè sọ pé, "Ah, bàbá, kò sówó lọ́wọ́ wa, owó epo tó kàn máa kó wá 50,000, ẹ má worry, ẹ lọ san." Màá wá lọ sórí set yẹn, 40 scenes yẹn á padà di four scenes, five scenes. Ṣe ti understand nǹkan tí mo sọ? So àwọn challenges yẹn wá nígbà yẹn. Mo kàn wá, nígbà tó yá, mo wá summon courage fúnra mi pé, ah, ó wà lọ́wọ́ mi tí mo ń produce constantly, mo dẹ̀ gbìyànjú níwọ̀nba tèmi. Ó yá, I want to stay on my own. Anybody tó bá ti pè mí fún iṣẹ́, mi ráyè. Mo wá focus lórí iṣẹ́ tọ̀dọ̀ mi kó tó di pé bóyá àwọn èèyàn wá òkè àbọ̀bọ́ yìí náà mọ̀ act, tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní pè mí. So àwọn challenges yẹn gbà yẹn, ó brutal gan. So those are the challenges. Ok, orúkọ mi ni Captain Ọpẹ́yẹmí Ẹniọlá Àlàó, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Kékeré Ẹkùn. Mo jẹ́ ọmọ bíbí ìlú kan tí wọ́n ń pè ní Owódé Ẹ̀gbádò ní Ogun State. Bá a ti bí mi náà ni mo bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ṣe mọ̀ kí gbogbo ọmọ tá a bá bí ló gbọ́dọ̀ lọ léèwé, àfi torí ẹ̀ ò bá gbéwèé. Wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé aráàánú gbà, orí wa gbéwèé. So mo bẹ̀rẹ̀ nursery and primary school ní, ṣé nursery tiwa ń gbà tiwa, a ṣáà bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Láti bẹ̀ lọ, nígbà tá a ṣe tán, a wọ secondary school. From secondary school straight to university, University of Lagos State, UNILAG. Mo dẹ̀ study mass communication. That's little about me.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ǹjẹ́ ẹ lè bá wa sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò orí ìtàgé yìí?
Well, inú church mo ti bẹ̀rẹ̀, torí ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti kékeré wá. Ṣùgbọ́n bá ṣe nífẹ̀ẹ́ sí láti kékeré yẹn, a láǹfààní àti súnmọ́ àwọn eléré orí ìtàgé tó jẹ́ bíi secular movie. A kàn máa ń wò nínú television, but àmọ́ anybody. But thank God for God, torí pé ìdílé mùsùlùmí mo ti jáde, ṣùgbọ́n one way or the other, mo dẹni tó bẹ̀rẹ̀ sí ní lọ sí church nípasẹ̀ àwọn òbí. So church dẹ̀ fààyè gba gbogbo àwọn nǹkan yẹn, so báwa náà ṣe darapọ̀ mọ́ nìyẹn.
So ní ti church yẹn náà ti rí pé ọmọkùnrin yìí ní talent yẹn lóòótọ́, ló fi jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá fẹ́ ṣe, bí a fẹ́ ṣe youth program ni, a fẹ́ lọ fún competition kan ni, èmi máa ń sábà kópa tí ó pọ̀ tán máa ń pè ní lead role. So bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n ní ọdún kan báyìí, èmi náà ti dàgbà, mo ti tójú bọ́, mo ti dẹ́ ẹni ara mi ńgbà yẹn. Mo lọ sí church kan, CAC, Christ Apostolic Church. Ẹni tó bá jẹ́ olùṣọ́ àgùntàn wa, ó jẹ́ ẹni tó ti ṣe eré orí ìtàgé rí, secular actor. So nígbà tí mo darapọ̀ mọ́ church yẹn, tí wọ́n rí pé mo ní talent fún iṣẹ́ eré orí ìtàgé yìí, so àwọn náà dẹ̀ like mi náà, wá sọ fún mi pé àwọn náà ti ṣe eré kó tó di pé àwọn gbaṣẹ́ Olúwa. Wọ́n á sọ fún wọn pé ẹ jẹ́ kó ti Christian jọ ká dẹ̀ máa ṣe ní church. Wọ́n dẹ̀ fa ìgbà wá. So ńgbà tá a kójọ, tá à ń ṣe díẹ̀díẹ̀, ọdún kan àwa rò pé káwa náà ya Christian film fún ara wa náà. Wá ní pé tó àwọn ní ọ̀gá tó kọ́ àwọn níṣẹ́, wọ́n máa ń pe ọ̀gá yẹn ní Rahim Taofik Rahim Abisogun, káwọn pè wọ́n wá kán wá direct. So wọ́n ṣe pè wọ́n wá kán wá bá a direct Christian movie yẹn nìyẹn. So nígbà tí wọ́n bá a direct movie yẹn, wọ́n rí role tí mo play. Mo jẹ́ ìkan lára actor tí wọ́n fish out pé, "Ah, ọmọkùnrin yìí, ṣé o nífẹ̀ẹ́ láti ṣeré orí ìtàgé normal normal yẹn, secular one?" Pé ó dáa gan ni o. Mo dẹ̀ sọ fún wọn pé mo nífẹ̀ẹ́. Bó ṣe di pé wọ́n ní kí n wá enroll sọ́dọ̀ wọn nìyẹn. Mo dẹ̀ enroll sọ́dọ̀ wọn, mo ṣáà ń ṣe díẹ̀díẹ̀ tí mo fi di wípé èmi náà wá jókòó sínú ẹ̀tàn. Bí ìrìn àjò yẹn ṣe lọ nìyẹn.
Ẹ ṣeun gan. Ó ti wá tó bí ọdún mélòó tí ẹ ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí?
Well, ti Christian movie tí mò ń sọ yìí tí a yà ní church wa, I think it's 1994. So 1994 ni. So 1994 yẹn náà ni mo join Alhaji Abisogun tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ́dọ̀ wọn kó tó di pé bóyá àwa náà di pé àwa dúró.
Ẹ ṣeun gan. Ǹjẹ́ ẹ ṣì rántí àwọn èèyàn tí ẹ bá lọ́dọ̀ ọ̀gá yín tó yẹ pé bóyá àwọn náà ti wá di bí èèyàn tí àwọn èèyàn mọ̀? Ǹjẹ́ ẹ rántí èèyàn kan àbí méjì?
Ẹ nígbà yẹn, torí ní ìlú bíi tí ọ̀gá mi wà, wọ́n ń pè ní Àgbàdo. So àwọn ọ̀gá yẹn máa ń kó ọmọọṣẹ́ papọ̀ ni, wọ́n máa ń da àwọn ọmọọṣẹ́ papọ̀. So ló fi lè jẹ́ wípé màá dárúkọ àwọn tó lórúkọ tá a bá níbẹ̀ ni. Mi ì sọ pé gbẹ́ ni wá o, àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá fún wa tá a bá ń bẹ̀, lára wọn ni Ibrahim Yekini Tẹ̀lẹ̀. Ọ̀gá títí wọn, wọ́n máa ń pè wọ́n ní Daddy J. Daddy J ló máa ń pè ọ̀gá wọn. So wọ́n kó gbogbo ṣe mọ̀ kó sọ pé àwọn ọ̀gá yẹn máa ń kó àwọn ọmọọṣẹ́ papọ̀ ni, but àwọn Ìtẹ̀lẹ̀, wọ́n ti jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá, wọ́n tẹ̀ ti ṣe freedom gan kó tó di pé bóyá àwa ọ̀gá títí wa ń kó àwa lọ sí ọ̀dọ̀ títí wọn. So then Kabiru Yọlá Kabest, lára àwọn ọ̀gá tí a bá náà ní Àgbàdo ń gbà yẹn. So aláwọn obìnrin náà ṣá, kọ́lọ́ ń gbà fún gbogbo wa.
Ẹ ṣeun gan sà. Ǹjẹ́ ẹ ṣì rántí ijọ́ tí inú yín dùn jù nígbà tí ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí?
Well, question yẹn common láti máa béèrè lọ́wọ́ àwọn èèyàn, ọjọ́ tínú wọn dùn jù. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń sọ pọ́jọ́ báyìí náà ń dùn jù, ẹlòmíì kàn máa torí kámẹ́rà wọn máa create nǹkan kan láti sọ ni. Kò ṣeé ṣe kí n sọ pé bóyá mo rántí pé ọjọ́ báyìí nínú mi dùn jù nídìí iṣẹ́ fíìmù, torí pé ọjọ́ tínú mi dùn pọ̀, ọjọ́ tínú mi bàjẹ́ náà sì pọ̀. So mi ò lè really figure out báyìí pé ọjọ́ báyìí nínú mi dùn jù. Reason ni pé kí ni mo fẹ́ sọ pé mo figure ọjọ́ yẹn pé inú mi dùn jù? Pé èmi ṣé mo lọ sórí set, mo gbowó kan tí mi ò gbà rí àbí tí mi ò rí rí, máa fi sọ pé inú mi dùn jù ni? But inú mi máa ń dùn all the time, torí pé ó jẹ́ iṣẹ́ tí mo ní passion fún. All the time inú mi máa ń dùn. Tí n bá lọ sórí set, tí n bá wà disappointed lórí set yẹn tí mo ti wà disappointed náà, máa tún padà rí nǹkan tó máa dùn mọ́ mi nú pé mo ráwọn ọ̀gá mi lásán. Àwọn ọ̀gá kan wà tó yẹ pé tí ò bá ń ṣe wípé bóyá mo róró ọ̀fẹ́, a lè jọ máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa máa jọ ṣeré, torí kí n tó wá sínú tíátà rárá láti máa wò wọ́n lórí screen. Ẹ kí n fún wa ní example. Ní orí set tá a wà yìí, ẹ máa ti rí pé mi àti wọn ń ṣọ̀gá, kí n pè wọ́n bàbá, portable actor Arejan Olú Olówó Gẹmọ, ẹ máa rí pé àjọ ń sáré káàkiri jọ ṣeré. Lẹ́kan Látúnjí àfilẹ̀ fún, àjọ ń sáré káàkiri jọ ṣeré. So ìyẹn lásán máa jẹ́ kínú mi máa dùn wípé irú mi láàárín wọn, torí tí ò bá ń ṣe wípé bóyá mo láǹfààní àti darapọ̀ ṣe mọ̀ ọ̀kan láti máa wò wọ́n. So happiness ni. Kò wá sí nǹkan téèyàn kan lè ṣe fún mi lórí set ẹni tí màá ní pé ó bà mí inú jẹ́ gan. So gbogbo ìgbà nínú mi máa ń dùn. Ìgbà tá a bá dẹ̀ rí challenges tó bá banú wa jẹ́ náà, torí pé a ti mature ká tó débẹ̀, a máa tún kó lórí ẹ̀ náà ni. We got to continue.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Pẹ̀lú àwọn nǹkan tẹ́ ti bá wa sọ yìí fún ẹ, ǹjẹ́ ẹ lè sọ impact ti social media Because ní year tẹ̀yin sọ pé bóyá ẹ ti bẹ̀rẹ̀ yín sìn, ọjọ́ tó ti pẹ́ ni, torí ìgbà tí ẹ̀yin sọ yìí, mo sì rántí pé ayé ìgbà yẹn kò tíì sí social media. Téèyàn bá yaṣẹ́ tó ń gbà yẹn, wọ́n á mú lọ sí Èkó àbí kẹ̀kọ́ mú lọ sálábà fún marketer kó báyàn tà. Ǹjẹ́ ní gbogbo period tá à ń sọ yìí, ṣé ẹ ti ever ní issues pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó yẹ pé bóyá?
Tó bá yẹ pé issues lórí ti marketer,
Bẹ́ẹ̀ ni.
ní pé mo kọ́kọ́ first film mi tí mo yà lọ́dún yẹn lọ́wọ́, I think I spent 2007 tí mo sọ yẹn, ó dà pé mo ná, máa ná close to 400,000, or let me say 400,000. Kí ni reason mo fi náwó tó tó yẹn? Ní nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ pé àwọn ọ̀gá yẹn, bí mi bá ti lọ síbi iṣẹ́, wọ́n ń yaṣẹ́ ara wọn. Days bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ tí mo yà ń 400,000 yẹn, mo tà á ní ó dà pé mo tà á ní 220. Marketer ṣe ní 220,000. Gbà tí ó dẹ̀ ti gbélẹ̀ lọ́wọ́ mi, mi ní choice, mo tà á fún wọn. But nínú 220,000, 80,000 mo rí gbà ń bẹ̀. Wọ́n kàn ní kí wọ́n fi tókùn kó fíìmù ni. Wọ́n lé àà ó làbọ̀rọ̀ kó fíìmù. Èmi ò ṣe mo mọ fíìmù tá mo kó fíìmù wá fún yín ni, mi ì rówó gbà. 80,000 tí mo gbà yẹn náà, kò ń ṣẹ̀kan mo gbà o, mi ò gbà á lẹ́ẹ̀kan. Ọjọ́ tí mo lọ sí Ìdúmọ̀tà, èmi àtọ̀rẹ́ mi la jọ lọ. Mo strong gan, kàtà ń ṣe mí, orí ń fọ́ mi nínú mọ́tò, kò tí sí mọ́tò ń gbà yẹn, tí mo bẹ̀rẹ̀ sí ní feel dizzy. Tí a padà dé Ìdúmọ̀tà, ẹni tó ní ká wá ta pé nọ́mbà ẹ̀ tí a níta rí link láti bá sọ̀rọ̀. Ọjọ́ yẹn mo ti decide pé mi ò ní wá sí bíbà ẹ̀ mọ́ wá sinwó. So látọjọ́ yẹn mi ò dẹ̀ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ mọ́. So challenges, èmi náà face challenges marketer. Marketer wọ́n dẹ̀ ṣe wà yẹn náà, àwọn tó dá wà o, because second movie mi, Ìbínú Alálẹ̀, ẹni tó ta fíìmù yẹn, marketer yẹn ti kú sí. Wọ́n máa ń pè wọ́n ní Decent Pictures. Ẹ̀ẹ̀kan ṣo náà sanwó mi tán, wọ́n sanwó mi tán lẹ́ẹ̀kan ṣo. Fíìmù tí mo tún yà lẹ́yìn yẹn gan, wọ́n fún mi lówó kún owó tí mo fi ya fíìmù yẹn tí mo yà lẹ́yìn yẹn. So wọ́n ṣe dáadáa fún mi. So lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn marketers tí mo ti bá deal, mo ti bá Nureto Films deal, mo ti bá Olasco deal, tàtí náà ṣàpọ̀, but ẹnìkan ṣo tí mo ní challenges pẹ̀lú ní first marketer mi. Gbogbo àwọn tó kù yẹn, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa sí mi, mi ní problem pẹ̀lú wọn. So then second question yín lórí influence tí social media ní lórí production nísìn, well, ó ní influence tó dáa, both side náà ni, àìdá náà dẹ̀ tún wà ń bẹ̀. Influence tó dáa tí mo lè sọ pé social media ní tó tí ó impact lórí movie wa ni wípé àkọ́kọ́ náà, ó jẹ́ kí iṣẹ́ wa tètè rìn, because nígbà ayé VHS yẹn, mọ́tò náà máa fi kóṣẹ́ lọ sí Ìlọrin, náà máa fi kó lọ sí Ìbàdàn nígbà ayé CD yẹn. So kó tó di pé bóyá wọ́n sọ pé wọ́n fẹ́ lọ print ní factory gan, lọ́wọ́ tá à ń sọ yìí, iṣẹ́ ti káàkiri gbogbo Nàìjíríà. That's the power of social media, you understand? So we have more àwọn tó patronize film àjò ti tẹ́lẹ̀ lọ, because ayé ti lajú sí débi pé ọmọ 15 years ti ní Android phone lọ́wọ́ tó l'access láti wo YouTube fúnra rẹ̀. Òun la fi ń rí fíìmù tó yẹ pé à ní 1 million views, 2 million views, 3 million views, ṣe ti understand? So social media ó ní impact tó dáa lórí fíìmù wa, but the other way round náà, kọ́lọ́n bá wa, kọ́lọ́n ṣàánú wa ni, because nǹkan ò lè dáa tán, ẹ ti understand? Nǹkan ò lè dáa tán. Ṣe mọ̀, tó bá ti di pé nǹkan pọ̀, tí nǹkan bá ti pọ̀ jù, ó máa ń weak. So pípọ̀ tó pọ̀ jù yẹn ló fà tó fi ń weak. But I so much believe that as time goes on, we are still going to do something that will make it more stable, standard and at least attractable.
Ẹ ṣeun gan. Ǹjẹ́ ẹ ti bára yín ní situation tó yẹ pé ẹ jáde, tí àwọn tó jẹ́ bíi fans yín tí wọ́n dẹ̀ yàbò yín, tó yẹ pé, ah, ẹni yìí ẹ lè lọ kíní kan kíní kan? Báwo lẹ ṣe ń overcome irú àwọn challenge?
Ìyẹn pọ̀, ìyẹn pọ̀. Mo sì nílé ní eléni, because orí set tí mo gbà dé báyìí, Ọ̀yọ́ mo gbà dé Abẹ́òkúta mi báyìí, mo sì rí ní Ìwó Road. Torí nígbà míì, èmi náà máa èmi ò, I don't know, èmi ò kí ń feel pé bóyá mo ti ní stardom tó tóbi. Mi ò kí ń feel pé celebrity ńlá ni mí. Mo sì máa ń rate ara mi as upcoming actor, but ó máa ń jẹ́ kí n gọra mi láì mọye ìgbà pé wo tó bá sọ pé ẹ jẹ́ ká lọ síbi tó ti ń ṣọdún eégún sí pẹ́sẹ̀ la máa mú lọ, èmi ò kẹ́. Mo ti ń lọ as normal normal, àwọn èèyàn wa tajọ́ ń ṣọ̀rẹ́ ṣe gbogbo ẹ̀ nìyẹn. Tó bá ti wá di pé bóyá, ah, wọ́n ti ń di pé àbọ̀bọ̀ yẹn nìyẹn, bọ̀bọ̀ yẹn nìyẹn, bọ̀bọ̀ yẹn nìyẹn, lèmi náà wọ́n fẹ́ sáré kọ́pù wípé, ah, irọ́, ó dàbí ẹgbọ́n mọ̀ mi bíbá yìí o. Ó ṣẹlẹ̀ ní Ìwó Road lẹ́nìí. Ẹnìkan, mọ́tò kan wá rọ̀ fún mi. Mo ṣe wind down báyìí pé kí n sọ̀rọ̀ sí báyìí, àwọn ọmọ Ìbàdàn wọ́n sight mi ní gbogbo wọn.
Wọ́n sáré bu mọ́tò ní. So a máa ní challenges yẹn, but thank God for God, èmi mo máa ń mọ bí mo ṣe máa ń try láti, torí everybody respect ni. Kò bá jẹ́ pé bóyá mo rí wípé eléyìí ẹni tí mo lè bí lọ́mọ ni, máa gbé fún ni straight. Ní Ọ̀yọ́ náà ló ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ ní last year, I think ọdún náà ni mo lọ sórí set Tóyìn Aimakhu. Hotel kan wà tá a máa ń lodge sí, mi ní dárúkọ hotel yẹn. So báyìí dó hotel yẹn lálẹ́, àwọn ọmọ kéékèèké, àwọn guys yẹn, wọ́n ti park àwọn ladies bike yẹn, á fẹ́ tó 200. Wọ́n náà ń ṣe birthday àbí nǹkan kan, wọ́n park ẹ̀ sí entrance àti wọ̀ hotel yẹn tá a máa gbé mọ́tò wọlé. Mo hàn títí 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 wọn, mo á wind up báyìí, mo kàn ń gbọ́ pé, ah, bọ̀bọ̀ eléyìí tiẹ̀ ní sá, ah, àsóhun náà tiẹ̀ ní séńjì lọ́wọ́. Ẹnìkan sọ pé kí ni òun kọ́ lónìí, òun kọ́ ni ó ní mọ́tò, ṣé mọ́tò yóò wá pọ̀ jọjú orí ẹ̀ lọ? Ìgbẹ́ kan sọ mẹ́ pé ẹ̀gbọ́n ẹ dúró ni o, àwa ń ṣe nǹkan lọ́wọ́ àwo. Mo ṣá mo ra ṣe kí ni, mo ra lẹ́gò sẹ́gbẹ̀ẹ́ kan tí n bá fúru wọn lẹ́sìn bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé àwọn Ọ̀yọ́ wọn lè búyàn kẹ́jẹ́ èèyàn gbẹ. So àwọn challenges yẹn pọ̀, bá máa ń overcome ẹ̀ náà ni.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Torí àkókò, àwọn ìbéèrè méjì péré mo kàn máa béèrè tí máa fi yọ̀ǹda yín kẹ́ máa lọ. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn tó máa ń kọ fújì, tó yẹ pé àwọn tó ń kọ fújì náà, àwọn náà wọ́n ti fìgbà kan ṣe eré bíi Alhaji Pasuma, bíi King Dr. Saheed Òṣùpá. Wọ́n ti ṣe. Ǹjẹ́ ẹ̀yin náà máa ń gbọ́ fújì music sir?
Ee, olólùfẹ́ fújì ni mí o, olólùfẹ́ orin tó dáa gbogbo ni mí. And ìdí tí mo fi fẹ́ràn fújì, torí pé èdè mi náà fi ń kọ. Anything tó bá lọ pẹ̀lú àṣà mi, èdè mi, mo máa ń fẹ́ràn ẹ̀ gan. Mi ò dẹ̀ kí n discriminate, but mo nífẹ̀ẹ́ sí nǹkan tó lọ pẹ̀lú àṣà mi gan. Òun ló yẹ kí n fẹ́ràn fújì púpọ̀ jù. Bí mo ṣe jẹ́ Christian yìí, orin Saoty Arẹwà, mo lè kọ album Saoty Arẹwà 10 lórí, kẹ́ bá lè mọ̀, yes, kẹ́ bá lè mọ̀ bí mo ṣe like nǹkan tó lọ sí àṣà mi tó. Alhaji Wasiu Alabi Pasuma, ẹni tí mo fẹ́ràn wọn gan, orin wọn bẹ́ẹ̀ dénú mọ́tò mi ẹ̀ bá. King Dr. Saheed Òṣùpá, mo fẹ́ràn wọn gan, pàápàá jùlọ nítorí wípé tí ẹ bá jókòó, tẹ bá ń gbórin wọn, ó tún wúlò fún iṣẹ́ títí wa, àwọn méjèèjì, ẹ ti understand? So Fuji, KSO, King Sule Alao Malaika, tí mo tẹ̀ fi fẹ́ràn àwọn pọ̀, àkọ́kọ́ náà, wọ́n nírẹ̀lẹ̀. Gbogbo wọn náà ló nírẹ̀lẹ̀ o, bó ṣe mọ̀ wípé ẹni tá a bá tún súnmọ́, a máa mọ̀ wá ẹ̀ dáadáa. Kò ṣe pé mi àti wọn súnmọ́ra five and six o, ṣùgbọ́n on several occasions wọ́n ti wà lórí set, mo ti direct wọn rí, àtijọ́ wà lórí set bí actor rí, ṣe ti understand? So gbogbo wọn generally, tí jọ mo kàn dárúkọ àwọn few ni, ṣe ti understand? So mo love Fuji dáadáa.
Ó yá, kí àwọn èèyàn lè mọ̀ pé yes, ẹ máa ń gbọ́rin Pàṣọ, ǹjẹ́ ẹ bá ọkọ ẹyọ kan nú ẹ̀ fún wa?
Ah ah, jẹ́ kí n kọ́kọ́ lọ sínú ná báwo ló ṣe lò ṣẹ́mí ẹ sí, kó máa gbọ́ sórí lo àbòyí ẹ lọ, kó máa gbọ́ opportunity níṣẹ́ mí ẹ̀dá o lóore, má fira rè ọ̀rẹ́, ṣó gbọ́, kó máa lọ bọ́.
Ẹ ṣeun gan, ẹ ṣeun. Láfikún, ǹjẹ́ ẹ ní sinimá ọ̀kan tẹ fẹ́ kí àwọn èèyàn kọ́ máa retí, àbí kẹ̀tẹ́ ti fi sí orí afẹ́fẹ́ kí àwọn èèyàn lọ bá yín wò?
Ẹ ó gbóná fẹlifẹli kan ṣẹ̀ jáde sórí afẹ́fẹ́ ní 2 weeks ago, Ayọ̀kù Lẹ́yìn. Ayọ̀kù Lẹ́yìn ní title ẹ̀. Wọ́n ń ṣọ́ ẹ̀ lórí Àpáta TV. Ayọ̀kù Lẹ́yìn, story tó dáa ni, story tí ó ní ṣe pọ̀ ládùúrà ni, because gbogbo sinimá tèmi ó máa ní touches African touches àti ó máa ní touches religion nínú. So Ayọ̀kù Lẹ́yìn, bó tilẹ̀ wù kó gún lé tó, ayọ̀ ló máa gbẹ̀yìn ẹ̀. Ó ń ṣò lọ́wọ́lọ́wọ́ lórí Àpáta TV. Just word of encouragement. So mi wá ní base ẹ̀ lórí entertainment, mi ní base ẹ̀ lórí entertainment, ẹ ti understand? So màá sọ generally, then màá dẹ̀ tag ẹ̀ ní consistency, kéèyàn wà consistent, ṣe ti understand? Tí gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé, tó bá ti ṣọ̀lẹ́ ń bẹ̀, tó bá ti ń wò pé, "Ah, báwo la ṣe fẹ́ ṣe?" Ó ní nǹkan tó fẹ́ mú ní Òṣòdì, ó dẹ̀ wà lábẹ́òkúta, n tó fẹ́ mú yẹn dẹ̀ wà important sí life ẹ̀, but traffic ọ̀nà ló ń wò pé, ah, gbogbo Ifọ̀ yẹn ti máa dípa báyìí, Ṣàngó máa ó wà lábẹ́òkúta ń bí òun sọ pé Ifọ̀ dípa, Ṣàngó dípa, tó bá take step ò ní débẹ̀. So that is number one. So ṣe wá rí nǹkan yẹn tó bá ti ń ṣe, you keep doing it. That's why I use the word consistent. Keep doing it. Kò sí tó bá ṣe ń rẹ̀ tó, you just keep pushing. Anything téèyàn bá ti ń push, tó bá ń push, tó bá ń push, definitely lọ́jọ́ kan, tó bá jẹ́ pé nǹkan tó wà meaningful, ó máa sèso tó dáa. Tó bá jẹ́ wípé tailor ni ẹ́, Tó dẹ̀ ti ní shop, anybody ò gbaṣọ wá fún ẹ, jọ ìwọ náà máa rán aṣọ tó dáa kó máa wọ̀ fúnra ẹ̀, máa gbé oríṣiríṣi design, má jẹ́ kó sú ẹ. Instead tó máa fi lọ kówó tó máa lọ ra ready made eléyìí tán ti ready made eléyìí tán kọ́ tán ti sew sílẹ̀ yẹn, irọ́ má ṣe yẹn. Lọ ra material, design ẹ̀ fúnra rẹ̀, jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lọ́rùn ẹ̀. Lọ́jọ́ kan àwọn èèyàn máa patronize ẹ̀. Movie mi kan, ó gba best movie of the year ní, I think, 2023 ní OAFP award. A pe title ẹ̀ ní Àpárá. Fíìmù yẹn, nígbà tí mò ń kó story yẹn jọ, mo pa àwọn tájọ jẹ́ team mi tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí. At some point, ó sú mi. Reason tó fi sú mi ni wípé vision tí mo rí, àwọn èèyàn mi ò rí, àwọn èèyàn mi ò rí story yẹn. Wọ́n fẹ́ kó jẹ́ pé ṣe mọ̀ ẹ, actor tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tó ń fẹ́ kó lórúkọ tèmi náà ń ṣe o. Wọ́n ní, "Bàbá, ah, instead tẹ máa fi diverse story yẹn pé ọmọ kan, ọmọ kékeré kan ló ṣe kíní kan, bàbá yẹn lè play ẹ̀ fúnra yín. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí." Mo kọ́kọ́ agree torí nǹkan tó dáa náà fi lọ mí. Later, ńgbà tó tún yá, ní gbogbo ìgbà yẹn mo dẹ̀ ṣe ṣetán ní directing school ni mo fẹ́ showcase talent mi pé káwọn ẹlẹ́mọ̀ kí àbọ̀bọ́ yìí náà gbé nǹkan dání. Nígbà tí mo ka script yẹn, mo tún wá pè wọ́n ní èjì rẹ rárá o, bí mo yẹ kọ́kọ́ sọ yẹn, idea yẹn ni kẹjẹ ká lò. At the end of the day, wọ́n ṣáà agree pẹ̀lú mi ṣá. Àwa ṣe àfi àṣà kó gbogbo ẹ̀ ṣe, kó gbogbo ẹ̀ ṣe. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní push, push, push lórí promotion. Ọlọ́run wá ṣe àmì bọ́ sórí iṣẹ́. Iṣẹ́ yẹn lọ dáadáa. Níjọ́ tí iṣẹ́ yẹn gba award láàrin ọ̀pọ̀lọpọ̀ movie nínú hall tí mo wà tán ti pé èmi jẹ́ Ọpẹ́yẹmí Ẹniọlá Àlàó, colleague mi kan náà wà, Ẹniọlá Àjàó, gbogbo ilẹ̀ mọ̀. So nígbà adẹ̀dọ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa ni, nígbà tán pé the best movie of the year, kínní kan, Ẹniọlá Àlàó, èmi ò mọ̀ Àjàó mo pè. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ló sọ pé, "À, captain, ẹ̀yin náà pè yẹn." Mo lé mi, mo ṣe wá wo screen lókè, mo wá rí ọkọ̀ best film Àpárá. Hall dàrú ni. So glory tí mo rí lọ́jọ́ yẹn, nítorí pé mi ò dúró ni, àìdúró ni jó. So I keep pushing. So whatever you are doing, just keep pushing. So that's it.